Ẹ mà káàbọ̀ sórí ètò wa Ọ̀rọ̀ Olúwa, níbi tí a ti máa ń fi ọ̀rọ̀ Olúwa bọ́ wa ní àbọ́yó. Orúkọ tèmi náà ni Wòlíì Solomon Ẹ̀sùsì Akíntóbi, wòlíì yín lórí afẹ́fẹ́. Kí la fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí? Kí la fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí ni mò ń pè ní bí wọ́n ṣe ń wo àwọn aláìsàn sàn. Bí wọ́n ṣe ń wo aláìsàn sàn. Tá bá lọ wọnú ìwé Máàkù yẹn, ẹja súré kà ìwé Máàkù orí 16 yẹn, ìwé Máàkù, ìwé tí àti ọwọ́ Máàkù kọ, orí 16, ẹ jẹ́ kà o. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 15 yẹn sọ nǹkan kan. Ó ní ó sì wí fún wọn wípé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbọ́ á gbọ́, tí a sì bá sísí rẹ̀, ṣùgbọ́n ẹni tí kò gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni ó mọ bá wọn àwọn onígbàgbọ́ lọ. Lé orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Ẹgbọ́n kankan bẹ́ẹ̀ yẹn o. Ó ní pa ní orúkọ òun, ẹ̀wọ̀n wọ́n sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lóró, tó bá mú ohunkóhun tó lé oró, kì yóò pa wọ́n lára. Wọ́n ó gbé ọwọ́ wọn lé àwọn ọlọ́kùnrin. Ẹ̀wọ̀ náà ń pè lọ́lọ́kùnrin bẹ́ẹ̀, àwọn aláìsàn ni. Ó ní ara wọn ó sì dá. Bíbélì sọ pé gbogbo àmì tí ó mọ bá àwọn onígbàgbọ́ lọ ni ké wọ́n ó gbé ọwọ́ wọn lé aláìsàn, ara wọn ó sì yá. Èyí ò túmọ̀ sí pé ẹni tó bá jẹ́ onígbàgbọ́ jẹ́ nìkan tó lè wo aláìsàn sàn. Ẹnìkan mọ̀ ní à, èmi kò sí dá lé ṣe, Ọlọ́run nìkan ní ń wò yàn sàn. Òótọ́ ni pọ́lọ́run nìkan ní ń wò yàn sàn, ṣùgbọ́n bó lọ́lọ́run ṣe ń wò yàn sàn, Ọlọ́run máa ń wò yàn sàn látàrí onígbàgbọ́. Onígbàgbọ́ ní ẹni tí a ti sọ di alágbára. Onígbàgbọ́ yìí kàn séèyàn lásán, ẹnìkan tó a kún fún ẹ̀mí mímọ́ ni onígbàgbọ́. Onígbàgbọ́ jẹ́ ẹnìkan tó ní kíni o, tó ní agbára ẹ̀mí mímọ́. Onígbàgbọ́ jẹ́ ẹnìkan tó ní agbára ẹ̀mí mímọ́. Onígbàgbọ́ jẹ́ ẹnìkan tí Olúwa ń ti ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ìyanu. Kèékàn ṣe fún àlùfáà. Mo rántí ní ọdún sẹ́yìn, ọdún bíi ọdún ó kọjá ọdún bíi 10 àbí 12 sẹ́yìn, mò ń bá arákùnrin kan sọ̀rọ̀. Mo ní onígbàgbọ́ mọ̀ lè wo yẹn sàn, onígbàgbọ́ mọ̀ lè gbọ́wọ́ lọ́lọ́kùnrin ara rẹ̀ ó sì yá. Ó ní kí n má jẹ́ kí àpọ̀sù ṣọ́ọ̀ṣì àwọn ó gbọ́, èèyàn àlùfáà wọn ní kí n má jẹ́ gbọ́. Mo ní Bíbélì ló sọ, ó ní kí n má jẹ́ gbọ́. Mo ní ṣé àlùfáà yẹn fẹ́ máa tako Bíbélì ni? Àwọn kan wà jẹ́ kí wọ́n ti sọ fún wọn pé àlùfáà nìkan ló lè wo yẹn sàn, àlùfáà nìkan ló lè pàṣẹ tí ó sì rí bẹ́ẹ̀. Bíbélì sọ pé àmì wọ̀nyí ni ó mọ bá àwọn tó ṣe kí ni tó gbàgbọ́. Ǹjẹ́ ìwọ ti gbàgbọ́? Tájẹ́ lóòótọ́ ni ìwọ ti gbàgbọ́, ìwọ ti fi ìgbàgbọ́ rẹ sínú Jésù. Àmì wọ̀nyí ẹ kó máa bá ọ lọ. Àwọn àmì tá a fi ń dó nígbàgbọ́ mọ̀ nìyí. Bíbélì ní pé wọ́n ó gbọ̀wọ́, wọ́n lé ẹ̀mí èṣù jáde. Kèé onígbàgbọ́ ṣe ẹnìkan tẹ́ kó máa bẹ̀rù ẹ̀mí èṣù. Onígbàgbọ́ jẹ́ ẹnìkan tẹ́ kí yóò pàṣẹ fún ẹ̀mí èṣù kó bọ́ síta, ẹ̀mí èṣù ó sì bọ́ síta. Ẹ rí báwọn. Onígbàgbọ́ ṣe ẹnìkan tẹ́ kó máa bẹ̀rù ẹ̀mí èṣù. Ó ní wọ́n á gbọ́wọ́lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó sì yá. Hallelujah o. Sọrí báwọn, tó bá jẹ́ onígbàgbọ́ ni ẹ̀wọ́ gbọ́wọ́lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó sì yá. So mọ̀ ń sàn kankan pé bó nìyẹn ṣe máa ń wo aláìsàn sàn gẹ́gẹ́ bí onígbàgbọ́, bó nìyẹn ṣe ń lo agbára ìwòsàn tí Ọlọ́run ti jíǹkí wa pẹ̀lú yìí, agbára ìwòsàn tí Ọlọ́run ti fún wa, àti alágbára ìwòsàn bẹ́ẹ̀ o. Onígbàgbọ́ yìí kan ṣèyàn lásán lásán, bó ṣe wù kẹ́ rí, bó ti kó jẹ́ ọkùnrin ni àbòbìnrin ni, kì í ṣèyàn lásán. O lè gbọ́wọ́ láláìsàn, ara wọn sì ó lè pàṣẹ. Nínú Bíbélì mi mo tiẹ̀ fojú sùnùkùn wò, mo rí pé ọ̀nà mẹ́ta ni Jésù gbà tó fi wo àwọn aláìsàn. Ní sáà wò ó, ọ̀nà àkọ́kọ́, ó gbọ́wọ́lé aláìsàn. Tá bá wo nínú ìwé Máàkù orí 5 yẹn, àbí ká bá tiẹ̀ lọ wo nínú ìwé Mátíù yẹn, ìwé Mátíù orí 8 ẹsẹ̀ 14, ọ̀sán kankan tó lágbára mẹ́ẹ̀, ó nígbà tí ó fọwọ́ kan ìyá Pétérù, ìyá ìyàwó Pétérù, ara rẹ̀ sì yá. Orí bá nípa gbígbọ́wọ́lé aláìsàn, ara aláìsàn á máa yá. Nípa gbígbọ́wọ́lé kí ni o, aláìsàn, ara aláìsàn á máa yá. Nípa kí wọ́n gbé ọwọ́ láìsàn aláìsàn yẹn, ara aláìsàn lè gba ìmúláradá. Nípa ìgbọ́wọ́lé, ara aláìsàn lè yá. Ọ̀nà kejì tún ní pé nípa kí aláìsàn gbọ́wọ́lé ọ, ara aláìsàn náà lè yá. Tó bá lọ wọnú ìwé Máàkù orí 5 yẹn ẹsẹ̀ 26 yẹn, ọ̀sán kankan.
Ọ nígbà tí obìnrin oníṣu ẹ̀jẹ̀ náà onítòun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ọlá rẹ̀ òun ó sì yá. Arábìnrin náà sì fọwọ́ kan Jésù, ara rẹ̀ sì yá. Wọ́n rí i pé Jésù kọ́ ló fọwọ́ kàn òun, arábìnrin ló fọwọ́ kan Jésù. Mọ́tí ẹ̀ tí rí bá dẹ́kẹ́ nìkan ti fọwọ́ kàn mí, ó sì gbà wòsàn. Ẹnìkan ti fọwọ́ kàn mí, èyí tí ẹ̀rọ nígbà mo fẹ́ lọ wò yẹn sàn gan lọ́jọ́ náà, ìgbàgbọ́ rẹ̀ ó sì fi ó fọwọ́ kàn mí, ara rẹ̀ sì yá. Ẹnìkan tiẹ̀ ti bá ń bọ́wọ́ rí, ara rẹ̀ sì yá. Nípa ìfọwọ́kàn, nínú àwọn eléèbó wọn ń pè ní law of contact. Nípa ìfọwọ́kàn, nítorí ẹ̀ lọ́ọ́ rí pé nínú Bíbélì, Paul gbàdúrà sí àwọn handkerchief, apron, Bíbélì ni wọ́n sì fi ránṣẹ́ sáwọn aláìsàn, ara wọn sì yá. Law of contact náà ń pè lédè èbò. Nípa ìfọwọ́kàn ní tó jọmọ́ tiwọn àbọ̀wọ́ ara ó kàn wọ́n, nípa bẹ́ẹ̀ ara aláìsàn máa yá. Ìwọ náà lè gbọ́wọ́ láláìsàn, bóyá màmá rẹ ní ṣàìsàn, bóyá bàbá rẹ ní ṣàìsàn, lè gbọ́wọ́ lé, ara wọn ó sì yá. Mo rántí ìgbà kan, ọdún 12 náà sẹ́yìn náà ni mo rántí àbúrò mi gbà náà ní sàárẹ̀, mo sì wọlé lọ tán yàrá, mo sì gbọ́wọ́lé. Nígbà tí ó fi jí, gbogbo tó sọ sí lójú, ó sì ti pòórá sọnù, a sì rí mọ́. Nípa ìfọwọ́kàn, ara aláìsàn máa yá. Ìwọ lè gbọ́wọ́lé ọmọ rẹ tí ń ṣàìsàn lónìí, ó sì pàṣẹ káìsàn náà jáde, yóò sì fò jáde. Torí kí ni? Onígbàgbọ́ ni wọ́n ń ṣe. Torí ojú onígbàgbọ́ làwọn kan báyìí yóò ṣe máa ṣẹlẹ̀. Nǹkan kejì tí mo tún rí pé Jésù ṣe tó fi wà àwọn aláìsàn sàn nípa ọ̀rọ̀ ẹnu, ó lè bá àìsàn sọ̀rọ̀, yóò sì jáde. Nígbà tí arákùnrin náà, Bíbélì náà wá bá Jésù pé ọmọ ọ̀dọ̀ wọn ara rẹ̀ ò yá. Bíbélì ní Jésù sì fẹ́ tọ̀ wá, ó fẹ́ lọlé. Ó ní má sọ̀rọ̀, ó ní ọ̀gágun lèmi náà, ó ní kàn sọ̀rọ̀ ni. Bíbélì sì ní Jésù sì sọ̀rọ̀ ní wákàtí náà, ara aláìsàn náà sì dá. Jésù ò fọwọ́ kan aláìsàn bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ ni. Ìwọ náà lè sọ̀rọ̀ sí àìsàn sínú àgbára, ó lè ní jẹjẹrẹ ọyàn yẹn, ó yá, mo pálásẹ, ó yá, jáde. Aláṣẹ nìwọ, ọmọ aláṣẹ nìwọ sì ń ṣe. Wàá lo àṣẹ tí Jésù sọ, gbólóhùn àṣẹ yẹn wàá lò, wàá fi bá àìsàn sọ̀rọ̀. Wàá sọ fún ẹ̀jẹ̀ ríru yẹn kó dákẹ́. Wàá sọ ni ẹ̀jẹ̀ ríru tí ń bọ́mọ rẹ, tí ń bọ́mọ rẹ, tí ń dọ́mọ rẹ láàmú, tí ń bá bàbá rẹ láàmú, tí ń dá àwọn ọ̀rẹ́ rẹ láàmú. Wàá sọ̀rọ̀ wá nínú orúkọ Jésù, mo pa láṣẹ torí onígbàgbọ́ lèmi, mi sì ti ní agbára ìwòsàn. Ó yá, ìwọ àìsàn yóò yá, dákẹ́jẹ́, àtúngbúrò rẹ mọ́, yóò sì dákẹ́jẹ́. Mo ti lé, mo ti gbà, mo ti owó oríṣi àìsàn tọ́lọ́run ti wòsàn yìí tí ẹ̀ lè rántí mọ́, tó fi mọ́ kó kù jí dìde, tó fi mọ́ kí ẹni tí ò lè gbọ́ràn kó gbọ́ràn, tó fi mọ́ ẹni tẹ́ kójú rẹ̀ òrìnà kó rìnà. Oríṣiríṣi ìwòsàn lÓlúwa ti ṣe látọwọ́ mi nípa àwọn tí mo sì ń kọ́ yín náà ni, nípa kíyàn gbọ́wọ́ láláìsàn, nípa kíyàn sọ̀rọ̀ àṣẹ. Mo rántí ìgbà kan, wọ́n ní ẹnìkan ní àìníà, wọ́n sì fẹ́ ṣe iṣẹ́ abẹ fún ọmọ rẹ̀, lọ tọ̀ mí wá, mo sì sọ̀rọ̀, kíní àìníà ó sì pòórá sọnù. Ẹni ò ṣiṣẹ́ abẹ dòní báyìí, nǹkan náà ò sì dà láàmú mọ́. Agbára ìwòsàn, mo sọ̀rọ̀ ibi tẹ́ni wà tí ẹ jìnnà. Mo rántí arábìnrin kan tó ní genotype òun AS ni, òun sì fẹ́ kó yí padà. Mo kàn sọ̀rọ̀ lórí ẹ̀rọ tó ń pè ní WhatsApp, mo kàn sẹ́ mo tẹ voice note sí àtẹ̀ránṣẹ́, mo sì sọ̀rọ̀. Nígbà tí wọ́n fi padà lọ síbi tí wọ́n ti máa ń yẹ gbogbo ẹ̀ wò lọ́yìn, wọ́n ní ó ti yí padà láti AS di A. Tí mo fi ń bá yín sọ̀rọ̀, ẹni náà AA ní báyìí. Agbára ìwòsàn ni, kò sí ní tágbára Jésù ò lè ṣe. Agbára ìwòsàn ni. Agbára ìwòsàn kì í ṣe pé nítorí mo jẹ́ wòlíì, nítorí mo jẹ́ ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ni mí lákọ̀ọ́kọ́ kí n tó di wòlíì. Kì í ṣe nítorí pé mo jẹ́ wòlíì o, nítorí mo jẹ́ ọmọ Ọlọ́run. Agbára ìwòsàn sì ń bẹ pẹ̀lú mi, agbára ìwòsàn náà ń bẹ pẹ̀lú wọ. Nítorí èlò lóṣù rẹ ọ̀ọ́ni àbọ̀ ọmọ lò, agbára ìwòsàn bẹ. Nǹkan ẹ̀kẹta tí mo ṣàkíyèsí nígbà tí mò ń kọ́rọ̀ Ọlọ́run, tí mo rí pé Jésù fi máa ń ṣe ìwòsàn, ẹni ẹ ṣáà wò nípa mò ń wo bó mo ṣe fẹ́ pè é, nípa kó sọ ohun tẹ́ ẹ kí aláìsàn ṣe. Ìgbà míì Olúwo lè fẹ́ gbàdúrà fún aláìsàn, kó Olúwa ní kó sọ fún aláìsàn kí kó kàn jó. Mo gbà, mo fẹ́ gbàdúrà fẹ́ nìkan gbà kan, mo ní Olúwa ní kó kàn jó, ó sì jó, ìwòsàn sì dé bá. Ìwòsàn dé bá. Ń gbọ́wọ́lé o, ń sọ̀rọ̀, mo kàn sọ tó Olúwa ní kí n ní kó ṣe. Ẹlòmíwàá Olúwa ti ní kó sáré, ó sì sáré, ara rẹ̀ sì yá. Nípa ẹlòmíwàá lẹ́gẹ́ yóò mọ̀ ṣàìsàn, Olúwo sì ní kó sọ fún kí kó lọ dáríjì ẹni tó ṣẹ̀.
Wọn ò kẹ́ abó láìsàn jẹjẹrẹ àti ẹnìkan sí ọ̀sẹ̀ wá dàpọ̀. Olúwa ló mọ̀. Olúwa lè fún ọ ní àwọn, ó lè tọ́ lóko bó báyìí kó sọ àwọn kankan ọ̀rọ̀ àṣírí ìjìnlẹ̀ fún ọ, kó ní kó sọ fún ẹni tí ń ṣàìsàn. Nípa táláìsàn náà bá ṣe mú ọ̀rọ̀ lò, ìwòsàn ó sì dé bá. Àwọn nǹkan mẹ́ta báyìí ni mo ṣàkíyèsí pé Jésù ẹ rí nígbà kan ó fẹ́ wá aláìsàn kan sàn. Ó nínú májẹ̀mú àtijọ́, ó rí tán náà nìkan aláìsàn lọ wẹ̀ lódò. Àwọn àṣẹ tán pa fún aláìsàn, ó yá lọ ṣe báyìí, yóò sì ṣe, ara rẹ̀ ó sì yá. Nínú májẹ̀mú tuntun báyìí, ìrò bí alẹ́ máa sọ fún yẹn kó lọ máa wẹ̀ lódò mọ́. Àwọn nǹkan báwọn ẹ̀ lè rí nínú àwọn májẹ̀mú tuntun. Ṣùgbọ́n àwọn nǹkan kan Olúwa lè sọ fún ẹ. Wọ́n rántí gbà kan arábìnrin kan ẹlẹ́ tí ń dun ọ̀hún, bó sì ní kó kọ́wọ́ bọ etí rẹ̀ kó kàn yí lẹ́ẹ̀mẹ́ta, ó sì yí lẹ́ẹ̀mẹ́ta, ojú etí sì là. Ẹ̀rí báyìí fọwọ́ kan o. Mo rántí gbà kan mo lọ wàásù bí oṣù tó kọjá náà ni, níbi kan mo wàásù, àwọn kan sì bọ́ síta, wọn lójú ń dùn àwọn. Olúwa ní kí n sọ fún wọn, kan fọwọ́ pa ojú wọn, wọ́n sì fọwọ́ pa ojú wọn. Ní kété tán fọwọ́ pa ojú wọn báyìí, ojú sì là, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ríran kedere. Ẹ̀rí báwọn ní ìgbọ́wọ́lé wọn, ń sọ̀rọ̀ ìgbólóhùn tí Olúwa ní kí n sọ kíkan ṣe náà ṣe, ìyanu sì ṣẹlẹ̀ báwọn. Ìyanu àwọn ṣẹlẹ̀ báwọn. Ìwọ náà lé Olúwa lè tọwọ́ ìwọ náà sí ohun gudugudu méje yàyà mẹ́fà. Kìí ṣe àwọn àlùfáà nìkan ló wá ní kó máa wò yẹn sàn, kìí ṣe àlùfáà nìkan ló wá ní kó máa gbọ́wọ́ láláìsàn kára wọn máa yá. Ìwọ náà ó lè gbọ́wọ́ láláìsàn. Ọmọ rẹ tí ń ṣàìsàn, tí ń dákú, tí ń dájú, ó lè gbọ́wọ́ lé, ara rẹ̀ ó sì yá. Ìwọ náà tó ń ṣàìsàn, tó ń dákú dájí, ó lè gbọ́wọ́ lé ara rẹ níbi tí o ti ń ṣàìsàn yẹn, kó o sì pàṣẹ fún àìsàn náà kó dohun ìgbàgbé. Yóò sì rí bẹ́ẹ̀. Torí kí ni o? Torí pé ọmọ Ọlọ́run ni wọ́n ṣe. Torí ọmọ Ọlọ́run ni wọ́n ṣe. Agbára Kristi ń gbénú rẹ̀. Torí ìwọ ti gbàgbọ́, agbára Kristi gbénú rẹ̀. Agbára Kristi ó ń gbénú rẹ̀. Má bẹ̀rù. Ìbẹ̀rù bójú ní máa ń fà tẹ́lẹ̀ mi ò kí n fẹ́ gbé ìgbésẹ̀. Ọmọ ní à kí wá lè mèmí erùpẹ̀ lásán lásán, èyí ṣe erùpẹ̀ lásán lásán, o ti dolódodo, ẹ̀mí mọ́ ń bẹ nínú rẹ̀. Mo ti kọ́ wa dáadáa pé onígbàgbọ́ ṣe erùpẹ̀ lásán lásán, onígbàgbọ́ jẹ́ olódodo. Ẹni wá ní àwọn olódodo, bó mo ṣe jẹ́ olódodo? Ẹ nípa ikú àti àjíǹde Jésù tó gbàgbọ́ yẹn ló fi jẹ́ olódodo. Kì í ṣe òdodo tirẹ̀, torí òdodo tirẹ̀ ó dàbí àkísà ẹlẹ́gbin. Òdodo Kristi ló ti gbà. Bá a ṣe rí nínú ìwé Róòmù orí kìíní, orí karùn-ún yẹn, ẹsẹ̀ 17 yẹn, ó sọ pé ó ní àwa ti gba orí ọ̀fẹ́, a ti gba òdodo Kristi. Òdodo Kristi làwa níbàyìí. Nípa òdodo Kristi yẹn, àwa sì fẹ́ lọ wo àwọn aláìsàn sàn. Ìwọ náà lè bọ́ síta lónìí kó ní ó fẹ́ lọ ṣe jèrè ọkàn, kó ní àwọn wo ló ń ṣàìsàn bíbí. Mo rántí ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ni, bàbá wa Benson Idahosa, nígbà tí àlùfáà wọn wàásù pé Bíbélì sọ pé wọ́n lè jí òkú dìde, wọn kàn gbọ́ lásán o, wọ́n bọ́ síta, wọ́n sì ń wá àwọn ibi tẹ́nìkan ti kú lọ. Wọ́n ní sẹ́yìn kankan kú bíbí, wọ́n sì wà nígbà tó fi dìrọ̀lẹ́, wọ́n rí ibìkan tẹ́yẹ kọ́ ọmọ wọn ti kú, inú àtà ló kọ́ ọmọ wọn náà sì débẹ̀, wọ́n ní inú àtà kú, àwọn yẹn ti ń sunkún. Bàbá sì rántí pé Bíbélì nígbà Jésù fẹ́ jókòó dìde, ó kọ́kọ́ lé àwọn èèyàn sẹ́yìn. Bàbá náà ní káwọn èèyàn sún sẹ́yìn, ó sì pa kí ló kọ ọ̀rọ̀ ní inú àtà. Bàbá sì po kọ ọmọ, ọmọ náà sì jì sáyé. Bàbá jẹ́ ọ̀dọ́ nínú gbàgbọ́ngbà náà, ṣùgbọ́n torí pé Bíbélì sọ pé ẹni tó bá gbàgbọ́ nù mí, àmì wọ̀nyí ni ó máa bá wọn lọ. Kò ní pé ẹni tó bá jọ̀dọ̀ àbí ẹni tó bá já àgbà kùjẹkùjẹ nínú ìgbàgbọ́, ó ní ẹni tó bá gbàgbọ́, bóyá ó gbàgbọ́ lónìí, bí o ti ń gbàgbọ́ fún bí ọdún 10 sẹ́yìn, ìwọ lè ṣiṣẹ́ ìyanu. Olúwa lè lò wọ́n náà fún iṣẹ́ ìyanu. O ò nílò láti jẹ́ àlùfáà, o ò nílò láti jẹ́ evangelist, o ò nílò láti jẹ́ wòlíì gẹ́gẹ́ bí tèmi báyìí, o ò nílò láti jẹ́, o kàn nílò láti jẹ́ onígbàgbọ́. Nípa ìgbàgbọ́ nínú Kristi àti sọ́dà lágbára, agbára ẹ̀mí wọn bẹ nínú ayé rẹ̀. Má fòyà, o kò tún nílò kó má bẹ̀rù mọ́, má bẹ̀rù, má fòyà. Agbára Kristi, agbára ìwòsàn Kristi ń bẹ nínú ayé rẹ̀, ń bẹ lọ́wọ́ rẹ̀, ń gbá lára rẹ̀, ń bẹ nínú ara rẹ̀, ó ń gbé rìn ni. Mo máa ń sọ fún àwọn èèyàn gẹ́gẹ́ bí onígbàgbọ́, nítorí pé mo sọ fúnra rẹ̀ nípa agbára Kristi yìí, mò ń gbé rìn ni, ń bẹ nínú ayé mi. Àlàáfíà ló fún ẹ. Ǹjẹ́ ìwọ ní ìbéèrè kan tó fẹ́ fi ránṣẹ́? Ẹ fi tẹ́wọ́ sí wa lórí nọ́mbà tó gbọ́ lẹ́yìn ètò, yóò dára fún ọ. Á tún pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ. Àlàáfíà ní tìrẹ. Àmín.